Ọjọ́ máa gbé mi dànù. Ọjọ́ máa gbé mi dànù.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ẹ máa wò. Ṣe ti rí nǹkan sí? Ṣe ti rí?
Àwọn ọlọ́fẹ́ pa wọ́n o.
Ṣe rí? Ṣe rí báyìí? Ẹ̀yin méjèèjì ẹ jáde síta.
Ó yá kọ́ ní kó dìde.
Mo ní kẹ́ jáde síta. Madam, mo rí pé kàwé.
Sir. Bẹ́ẹ̀ni sir.
Respect yourself.
Yes sir.
Ẹ jáde síta.
Ẹni kó jáde síta. Ní yín sọ̀hún jáde kẹ́kọ̀ọ́ sí lọ.
Ìwọ ni mo fẹ́ yín ẹ̀wọ̀n nínú gbó lọ.
Ẹgbẹ́ gbẹgbẹ́ ni yín sọ̀hún. Kẹ́mi gbẹ́nu sọ̀hún.
Mo ti wá dẹ̀yàn sàn.
Ta ni yín ó wà you by the way by the push? Kí ni sẹ́ni mo ń lo yín fún ẹ̀gan fún gan? Kí ni mo ń lo yín fún ẹ̀gan fún?
Ìyá díẹ̀ ni mo jẹ́.
Pẹ̀lẹ́.
Wo tí bá gbẹ ní ẹ̀ṣẹ̀ báyìí, wàá ṣe báyìí. Bẹ́ẹ̀ ni, gbẹ́gbẹ́ nìkan, ọ̀gá máa tuntun wà
Ó yá gbá mi. Ó yá gbá mi. Gbá mi.
Hello.
Gbá mi tó bá ní ṣẹ̀wọ̀n gbá mi.
wọ èmi ajá wá.
Hello ma.
Àgbàyà àgbàyà.
No, ẹ má kàwọ́ gbenú mà. Torí nǹkan tí mo bá ó ní pé ẹ yọ ẹ̀ṣẹ́. Ẹ dẹ̀ fẹ́ fọ́ ẹ tó wà níwájú yẹn, ẹ fẹ́ fọ́ lójú.
Òun ni ó kọ́kọ́ gbé ọwọ́ sókè báyìí tó fẹ́ gbá mi lójú.
Èmi ò rọ́wọ́. Ẹ̀ṣẹ̀ yín ni mo rí. Ṣé bẹ́yìn méjèèjì ni mo ní kẹ́ kúrò lókè mbẹ̀yìn? Kí wá ló wá fariwo tẹ́ tó pa ń bì? So àwọn tó bá bọ̀ ní hospital ń sìn, kán rí yín kán má lè wọlé.
Ó wá dúró mi bí báyìí ni, fún ara ẹ̀ ló dẹ̀ tún wá bá mi.
O dídúró tẹ́ dúró lẹ fi yọwọ́ ẹ̀ṣẹ́. Ní èjì lẹ́ ń yọwọ́ ẹ̀ṣẹ́.